Gbajúgbajà pásítọ̀ àti wòlíì ìjọ Christ Apostolic Church Adamimogo Jesus City tó wà lọ́nà Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway ní ìpínlẹ̀ Èkó, ìyún wòlíì Sam Olúalọ́, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn wòlíì tó wà ní ilẹ̀ Yorùbá, ó mà ti sọ̀rọ̀. Ó ti jẹ́ kí gbogbo àwọn onísọkúsọ, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá mọ̀ pé gbogbo nǹkan tóun ti ń dákẹ́ látọdún yìí tí wọ́n ti ń ba òun lórúkọ jẹ́, ìyún láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bàbá náà ni ó ti tó gẹ́ o, àti wípé láìpẹ́ láì jìnnà lòun yóò máa fi ọ̀nà òfin lòun yóò máa fi tọ́, tóun yóò sì máa gbógun wọn lọ ilé ẹjọ́ láti lọ́ọ́ fi ẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀. Bàbá ń sọ̀rọ̀ kan lára pàtàkì lára àwọn wòlíì tó wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n lérò lẹ́yìn dáadáa táwọn èèyàn sì ń gbà tiwọn. Ọ̀kan pàtàkì ni wòlíì Sam Olúalọ́ tí wọ́n tún máa ń pè ní bàbá Adámimógo. Yàtọ̀ sí ìjọ Christ Apostolic Church Adámimógo tó ní, bàbá náà tún ní àwọn orí òkè tí ó ń ṣàkóso. Bẹ́ẹ̀ ló tún ní iléeṣẹ́ rédíò ìyún Adámimógo FM tó wà ní ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Èkó. Yàtọ̀ sílẹ̀ yìí, bàbá náà ó tún ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń pè ní Adámimógo FC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣá o, níṣe ni ogun àdìdé sí wòlíì yìí láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi àwọn ẹ̀sùn oríṣiríṣi tí ò yẹ kó máa fi kan wòlíì tá fi ń kàn, pàápàá lórí ọ̀rọ̀ ìyàwó àti àwọn ọmọ ẹ̀, tó sì jẹ́ pé lórí ẹ̀rọ ayélujára ó gbóná gburugburu lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní máa gbé ìròyìn kiri nípa wòlíì Sam Olúalọ́, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì. Àwọn ẹ̀sùn bíi ìjínigbé, ìpànìyàn àti ìṣẹ́gbẹ́ òkùnkùn àti ìṣẹ́gbẹ́ awo òní wọ́n fi ń kan wòlíì Sam Olúalọ́, tó sì jẹ́ pé bàbá náà ìwà pẹ̀lẹ́ ìlú rọra ń wù tí ò sì gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní bàbá tún ewúrẹ́ kan ògiri orí dandan kó padà o. Wọ́n ti sún wòlíì Sam Olúalọ́ kan ògiri báyìí, bàbá náà sì ti ṣetán láti gbé ìgbésẹ̀. Lásìkò tí wòlíì Sam Olúalọ́ tó ń ṣe ìsìn ìjọ ẹ̀ lọ́jọ́ àìkú tí ṣe ọjọ́ Sunday, ọjọ́ 10 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 10th of August 2025, ìlú máa jẹ́ kó di mímọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ń gbé kiri nípa òun láti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórí ẹ̀rọ ayélujára, tóun ti ń dákẹ́, tóun ti ń wòran, olùtìtógẹ̀. Bàbá náà jẹ́ kó di mímọ̀ wípé bóun bá dákẹ́, ó ṣeé ṣe káwọn èèyàn kan máa wò pé àbí lóòótọ́ lòun ṣe nǹkan tó fẹ̀sùn ẹ̀kọ́ òun, tàbí bóyá òun ti jẹ̀bi ni. Tó sì ní ní àsìkò yìí báyìí, àsìkò táti gbé ìgbésẹ̀ lórí ẹ̀sùn tó fi ń kan òun ó ti tó gẹ́ báyìí o. Wòlíì Sam Olúalọ́ ó jẹ́ kó dímọ̀ ìgbé ilé ẹjọ́ lòun yóò gbé àwọn tí ó ń ba òun lórúkọ jẹ́ lọ báyìí láti ṣe ìwádìí wọn lórí àwọn irọ́ tó ń pa mọ́ òun náà, àti wípé òun nígbàgbọ́ nínú ìdájọ́ àti ilé ẹjọ́ orílẹ̀-èdè pé wọn yóò ṣe ìdájọ́ òdodo lórí gbogbo àwọn abanilórúkọ jẹ́ tí wọ́n mọ̀ọ́mọ̀ fojú sílẹ̀ láti parọ́ mọ́ òun, nítorí pé àwọn kan inú wà lẹ́yìn wọn láti gbé òun ṣubú àti láti paná òkìkí àti ògo òun tó ń tàn gidigidi.